Aláròye máa wí o.
Níbi táwọn aráàlú yìí ti ń sá fáwọn afẹ̀míṣòfò ni wọ́n ti kó sódò. Títí di àsìkò tí à ń kóròyìn yìí jọ, inú ìrònú ńlá gidi àti ọ̀fọ̀ ńlá làwọn aráàlú kékeré kan tí wọ́n ń pè ní Sabon Birni níjọba ìbílẹ̀ Sabon Birni nípínlẹ̀ Sokoto wà. Èyí kò ṣẹ̀yìn bí àwọn aráàlú náà kan ṣe bá omi lọ lásìkò tí wọ́n sá àsálà fún ẹ̀mí wọn pé káwọn agbébọn tí wọ́n ń pè ní Làkúráwà tó ń ṣòro bí agbọ́n fún wọn nínú ìlú náà má bàa pa wọ́n. Aláròye gbọ́ pé ìbẹ̀rùbojo pé kí àwọn agbébọn náà má wàá gbẹ̀mí wọn lójijì ló jẹ́ kí wọ́n sáré kó sínú ọkọ̀ ojú omi onígi ńlá kan pé kí wọ́n lè máa sá lọ sílùú òdì kejì. Bí wọ́n ṣe dé àárín agbami ńlá náà tán ni omi bẹ̀rẹ̀ sí ní wọnú ọkọ̀ ọ̀hún. Káwọn èrò tó wà nínú ọkọ̀ ojú omi náà sì tó mọ ohun tó ń ṣẹlẹ̀, omi ti kún inú ọkọ̀ ojú omi náà tí gbogbo àwọn tí wọ́n wà nínú ọkọ̀ náà sì bá odò lọ ráú. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn ìyẹn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún yìí sọ pé lóòótọ́ níṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé o lágbègbè Sabon Birni níjọba ìbílẹ̀ Sabon Birni nípínlẹ̀ Sokoto. Ìjọba ìpínlẹ̀ náà sì ń ṣiṣẹ́ takuntakun lọ́wọ́ láti kó òkú àwọn tó bá odò náà lọ jáde káwọn ẹbí wọn lè ṣètò ìsìnkú wọn lọ́nà tí wọ́n fẹ́. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ti ṣàlàyé pé iṣẹ́ ti ń lọ lọ́wọ́ láti gbé òkú àwọn tó bá odò lọ jáde. Ìbẹ̀rùbojo pé káwọn agbébọn Làkúráwà tó ń ṣòro bí agbọ́n fún wọn má bàa gbẹ̀mí wọn lójijì ló jẹ́ kí wọ́n sá wọnú ọkọ̀ ojú omi onígi ńlá kan lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún yìí. Bí wọ́n ṣe dé àárín agbami lọ́jọ́ náà ni ọkọ̀ náà bẹ̀rẹ̀ sí ní rì tí omi sì bẹ̀rẹ̀ sí ní wọnú rẹ̀. Ní kúkúrú, àwọn ará ìlú náà bá odò lọ, kò sì sí àkọsílẹ̀ orúkọ tàbí pé iye àwọn tí wọ́n wà nínú ọkọ̀ náà nìyí lọ́wọ́ ẹnìkankan. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé ṣe làwọn ọmọ ẹgbẹ́ Làkúráwà yìí máa ń lọ pa àwọn ará ìlú náà dànù tí ìjọba ìpínlẹ̀ náà kò sì tí ì rí nǹkan gidi kankan ṣe sí i. Ó kéré tán, yóò ti lé nígbà mẹ́ta báyìí tí àwọn ará ìlú náà ti bá odò lọ láàrin oṣù 2 báyìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online TV.